Olúwa, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa wa, Olúwa, Olúwa, ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa wa, Olúwa, Olúwa, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àpáta ayérayé, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run ńlá, bàbá ayérayé, bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó ti wà kí ayé kó tó wà, ní oníṣẹ́ ńlá tí ó máa wà nígbà tí ayé kò ní sí. Bàbá ayérayé, a dúpẹ́ fún oore ọ̀fẹ́, a dúpẹ́ fún ẹ̀bùn ọjọ́ tuntun, a dúpẹ́ fún ẹ̀bùn ìní yìí, a dúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí wákàtí àti ìṣẹ́jú yìí. A dúpẹ́ oore tí ẹ ṣe lójú oorun, lójú àlá. Àkọ́ wípé èmi sùn mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Alátìlẹ́yìn wa, ẹgbẹ́ ọpẹ́ wa, bàbá ẹgbà ẹ̀yìn wa lórúkọ Jésù fún ọjọ́ tuntun, fún ohun tí ẹ̀yin Ọlọ́run tún ti sọ pé kó wá sí ìmúṣẹ fún ayé wa lónìí. Ayérayé, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Nínú iṣẹ́ ìsìn tí ọjọ́ tuntun, Olúwa darapọ̀ mọ́ wa, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Mú ìfẹ́ rẹ ṣẹ nínú ayé lónìí, nínú ayé wa lónìí lórúkọ Jésù Kristi. Lópin iṣẹ́ ìsìn tòní, ìdáǹdè, ìwòsàn, ìtúsílẹ̀, ìbùkún kó jẹ́ ti gbogbo àwa ọmọ rẹ. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, adúpẹ́ pé ẹ ti gbọ́, adúpẹ́ pé ẹ tún ti ṣe bẹ́ẹ̀. A ó máa fi ọpẹ́ àti ìyìn fún orúkọ mímọ́ rẹ̀ títí ayérayé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní Jésù ò ṣe, Jésù ò ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó sàn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Gbogbo àwa tá a gbẹ́kẹ̀lé Ọlọ́run ní àárọ̀ yìí, tí a gbàgbọ́ pé ó sàn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Ẹ gbóhùn yín sókè ní àárọ̀ yìí, ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ó sàn láti gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Mo dúpẹ́ pé mo gbẹ́kẹ̀lé lé ọ. Mo dúpẹ́ pé ojú kò tì mí. Mo dúpẹ́ pé lójú oorun, lójú àlá, lójú ayé, mo fi ìgbẹ́kẹ̀lé mi rọ̀ mọ́ ọ. Mo dúpẹ́ pé ojú kò tì mí. Mo dúpẹ́ pé ojú kò ní tì mí láéláé. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Torí pé a ti kọ́ wípé Olúwa yóò pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé. Gbogbo ọkàn ẹni tó sinmi lé, ẹ máa fi ọpẹ́ fún ní àárọ̀ yìí. Ẹ fi ìyìn fún ní àárọ̀ yìí. Olúwa, mo dúpẹ́ torí mo gbẹ́kẹ̀ mi lé ọ. Ọkàn mi sinmi lé ọ. O sì ń pa wá mọ́ ní àlàáfíà pípé. Ó sì máa pa wá mọ́ títí ayérayé. Gba ọpẹ́ wa, gba ìyìn wa.
Gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Sí ẹni tó pa wá mọ́ ní àlàáfíà pípé, ẹni tó pa wá mọ́ nínú ìrìn àjò wa tóní, jẹ́ ká gbóhùn wa sókè, ká kọrin ìyìn sí Ọlọ́run ńlá. Ẹ ṣé o Jésù.
Hallelujah.
Amen.
Bàbá, mo wá yìn ọ́ lógo, ó jẹ́ káyédè mi mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo, ó jẹ́ káyédè mi mọ́lẹ̀. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo máa wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe láyé mi. Bàbá ẹ ṣé, aláàbò wa ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún wa. Bàbá ẹ ṣé, alábògó ṣènìyẹn màmá ṣe fún oore tẹ́ ṣe láyé mi, nítorí pé báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ màrè o. Bàbá olùtọ́jú ọmọ ènìyàn, sára rẹ̀ rèé o. Ayérayé, Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Jẹ́ ń lè yìn ọ́, jẹ́ ń lè yìn ọ́ o, jẹ́ ń lè yìn ọ́ Ọlọ́run mi, jẹ́ kémi lè yìn ọ́ o bàbá. Mo máa ń yìn ọ́, mo yìn ọ́ o, mo yìn ọ́ Ọlọ́run ìyanu, èmi máa yìn ọ́ o bàbá. Mo yíká ọ̀tún, mo máa yí tòsì fún, mo forí balẹ̀ fún Ọlọ́run mi, èmi máa yìn ọ́ o bàbá, èmi yìn ọ́, èmi máa yìn ọ́ o, èmi máa yìn ọ́ Ọlọ́run ìyanu, èmi yìn ọ́ o bàbá. Jẹ́ n lè yìn ọ́, jẹ́ kémi lè yìn ọ́ o, jẹ́ n lè yìn ọ́ Ọlọ́run ìyanu, jẹ́ n lè yìn ọ́ o bàbá. Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore, ẹ màmá kí olóore, alábò títà wá, ẹ kí olóore, olóore, ẹ kí olóore, ọba tó lómi jẹ́ wa nù, ọba tó mú wa wá láyé. Olóore, ẹ kí olóore, Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run aláàánú wa. Olóore, ẹ kí olóore, Ọlọ́run ṣẹ̀gàn dògo, ọba tó ṣẹ̀gàn wá dògo. Olóore, ẹ bá wa kí olóore lórí òkè yìí, olóore, ẹ màmá kí olóore, olóore, ọba tó lómijé wa nù, olóore, ọba tó ṣẹ́kùn wá dẹ̀rín, olóore, ọba tó ṣẹ̀gàn wá dògo. Olóore ní ẹ màmá kí aláàánú wa, olóore, àyín olóore, àyín olóore, àmàmá yín olóore, olóore. Jèhófà yìí ga, Jèhófà yìí ga, Jèhófà yìí tóbi sí wa, ó màmá dára. Jèhófà yìí ga gàgà, Jèhófà yìí ga. Ó ṣeun bàbá, Ọlọ́run alágbára. Ó ṣeun bàbá, Ọlọ́run ayérayé o. Ìgbà tí a dọ̀dọ̀ rẹ̀ o, ló máa bá wa ṣe. Ọlọ́run tí kò yí padà, ó ṣé o bàbá. Ó ṣeun Jésù, Ọlọ́run alágbára. Ó ṣeun Jésù, ọba ayérayé o. Ìgbà tí a dọ̀dọ̀ rẹ̀ ló bá wa ṣe. Ọba tí kì í yí padà, ó ṣé o bàbá.
Ó ṣeun fún wa, ó màmá ṣeun fún wa, Emmanuel, ó ṣeun fún wa, ó ṣeun fún wa, ó màmá ṣẹ́gun fún wa, olùtọ́jú wa, ó ṣeun fún wa, ó ṣeun fún wa, ó ṣẹ́gun fún mi, Ọlọ́run tó wà pẹ̀lú mi, ó ṣẹ́gun fún mi. Bàbá kú iṣẹ́ o bàbá, apá àtàyérayé, ọba aládé ewúrà, ọba tó ń pa wá mọ́, ọba tó ń ṣọ́ wá lọ, bàbá tó ń ṣọ́ wá bọ̀, ọba tí ò pa wá lẹ́kún, tí ò má gbà fọ́ọ̀tà wa kó gbomijé lójú wa. Ọlọ́run ayérayé o bàbá, kú iṣẹ́ o bàbá. Ọlọ́run ṣẹ̀gàn dógo bàbá, kú iṣẹ́ o bàbá. Arúgbó ìgbàanì bàbá, kú iṣẹ́ o bàbá. Thank you, Jesus. Amen.
Bàbá, kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ẹ kí bàbá, Ọlọ́run tí ò jẹ́ àlójú ẹ̀kún, Ọlọ́run ńlá, abiyamọ abọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run tó lágbára. Bàbá, mo kí ọ kú iṣẹ́ rẹ, Ọlọ́run tó ń pa wá mọ́ o bàbá, kú iṣẹ́ o bàbá lórí gbogbo ọmọ ìjọ bàbá, kú iṣẹ́ o bàbá. Bàbá, kú iṣẹ́ o bàbá, Ọlọ́run tó ń tọ́jú ayé wa bàbá, kú iṣẹ́ o bàbá, alágbàwí wa bàbá, kú iṣẹ́ rẹ̀ o bàbá, Ọlọ́run alátìlẹ́yìn bàbá, kú iṣẹ́ o bàbá, ojoojúmọ́ ló ń ṣàtìlẹ́yìn fún wa bàbá, kú iṣẹ́ o bàbá, òun ló ní ká tẹ̀síwájú bàbá, kú iṣẹ́ o bàbá, ó ní ká má bẹ̀rù ohunkóhun bàbá, kú iṣẹ́ rẹ̀ o bàbá. Àmín lórúkọ Jésù. Tí gbogbo irun orí wa tó bá jẹ́ ahọ́n ni kò tó láti fi yin ọba àwọn ọba ní ògo, nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta, ẹ pé ẹ̀mí mímọ́, pé Olúwa Ọlọ́run tí ó jẹ́ ká lójú ẹkún, Ọlọ́run tí ó jẹ́ ká dúró nítorí ẹnikẹ́ni ní orí òkè, Ọlọ́run aláàánú, Ọlọ́run aláàbò, a fi ọpẹ́ àti ìyìn fún ọ fún àwọn ọ̀nà tó ń gbà kó wa yọ. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àṣà ti kọ́ wípé tí Olúwa ò bá pa ìlú náà mọ́, àwọn tó ń ṣọ́ ń ṣe lásán ni. Olúwa Ọlọ́run tí ò jẹ́ ká ṣe lásán, ẹ máa fi ọpẹ́ fún un. Ọlọ́run ò jẹ́ àgbàdua lásán, ò jẹ́ àjíǹdájí lásán, ò jẹ́ àṣìṣọ́ òru lásán, ò jẹ́ ká yóò béèrè wípé Ọlọ́run wa dà, ó pa wá mọ́. Jésù ń dáàbò rẹ̀ bò wá láàárọ̀, lọ́sàn-án, ní alẹ́. Olúwa ò ṣe, Ọlọ́run ò ṣe, Ọlọ́run tí ò fi wá sílẹ̀ láláì lẹ́nìkan, Ọlọ́run tí ò fi wá sílẹ̀ láláì ní bàbá, Ọlọ́run tó wà pẹ̀lú wa, Ọlọ́run tó wà pẹ̀lú wa ní gbogbo stéètì tí a wà, ní gbogbo kọ́ńtì tá a wà. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run tó pa ẹ̀mí wa mọ́, tó pa ọkàn wa mọ́, tó tún fún wa ní ẹ̀bùn ọjọ́ tuntun yìí. Olóore ni, aláàánú ni, olóore ni. Gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ìbéèlì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run tó fi wá mọ májẹ̀mú rẹ̀, Ọlọ́run tó yóò jẹ́ kí àṣírí òkùnkùn kò bò ní àpáta ayérayé. Olúwa, mo dúpẹ́ ní ọwọ́ rẹ torí pé ò jẹ́ kí àṣírí òkùnkùn kò bò lórí ayé àwọn ọmọ mi, ò jẹ́ kí àṣírí òkùnkùn kò bò. Òun mo gba ẹ̀yin òbí níyànjú, ńgbà tí o bá fẹ́ gba àdúrà, bóyá àdúrà dúnrín dìde ní o, àbí àdúrà ìṣọ́ òru ni fún àwọn ọmọ rẹ, lọ síbi YouTube yẹn, lọ sí children prayer, àbí kí náà kọ sí ṣe praying parent, lọ gba àwọn àdúrà yẹn, àwọn àdúrà tí èèyàn tún gbà, Àwọn àdúrà tí èèyàn tún gbà, tí èèyàn tún rí èsì ni. Ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Ẹ lọ sọ fún Ọlọ́run, Olúwa, mo dúpẹ́ pé ó jẹ́ kí àṣírí òkùnkùn kò bò. Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ni Ọlọ́run ti ń bá wa sọ̀rọ̀, ló ti ń fi wá mọ̀nà, ló ti ń tọ́ wa sọ́nà. Kò jẹ́ kí àṣírí òkùnkùn kò fi ìgbà kankan bò nínú ayé wa, kò dẹ̀ ní bò láìláì. Ẹ lọ fi ọpẹ́, ẹ lọ fi ọpẹ́ fún Ọlọ́run tó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ẹni Olúwa ó ṣé, ó jẹ́ kí àṣírí òkùnkùn kò bò nínú ayé mi, ò jẹ́ kó bò nínú ilé mi, ò jẹ́ kó bò. Olúwa, mo dúpẹ́ pé ó ń táṣírí èṣù, ó ń ba iṣẹ́ èṣù jẹ́, ó jẹ́ kí iṣẹ́ èṣù kó lágbára lórí agbo yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ya posindaya aili kurima sindaya aili kapondaya masindaya. Alágbára ni Ọlọ́run tó jẹ́ alágbára lórí ayé wa, tó jẹ́ alágbára lórí òkè Sẹ̀gọ́dógó. Ọlọ́run tó ń fi agbára rẹ̀ sọ ẹ̀gàn òkùnkùn ayé wa dògo. Ọlọ́run tí ò fi wá sílẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kí àṣírí ọ̀tá wa kó bò, kò jẹ́ káṣírí ásídẹ́ǹtì ò bò, kò jẹ́ káṣírí èṣù ò bò, kò jẹ́ káṣírí òkùnkùn ò bò lórí ayé àwọn ọmọ wa. Ọlọ́run tó ń ba iṣẹ́ èṣù jẹ́ láàárọ̀, ó ba iṣẹ́ èṣù jẹ́ lọ́sàn-án, ó ba iṣẹ́ èṣù jẹ́ lálẹ́, ó ba iṣẹ́ èṣù jẹ́ nínú oṣù January, ó ba iṣẹ́ èṣù jẹ́ lórí ayé wa ní February, ó ba iṣẹ́ èṣù jẹ́ ní March, ó ba iṣẹ́ èṣù jẹ́. Ó máa sí náyà ayé mo sí náyà. Ọlọ́run tó dúró tì wá nínú oṣù kẹrin yìí tó tún ti bẹ̀rẹ̀ sí ba iṣẹ́ èṣù jẹ́. Ó Olúwa, ògo ní fún orúkọ rẹ̀. Ọlọ́run tó dúró tì wá bí akọni ẹlẹ́rù, Ọlọ́run tó wà pẹ̀lú wa, Ọlọ́run tó ń bẹ níbi gbogbo. Àpáta ayérayé, ó ṣé lórí ọkùnrin orí òkè yìí, ó ṣé lórí obìnrin, ó ṣé lórí ọmọdé, ó ṣé. Ẹni tó bá mọnú rò ní ọmọ pẹ́dú. Ẹ kí Ọlọ́run tó ń pa wá mọ́, ẹni tí ò fi ọjọ́ kan sùn, ẹni tí ò tó gbé. Àṣà ti kọ́ wípé ẹni tó pa Ísírẹ́lì mọ́ kì í ń pa Ísírẹ́lì wa mọ́, ẹni tó ń pa àwọn ọmọ wa mọ́, ẹni tó ń pa ìdílé wa mọ́, ẹni tó ń pa àdúgbò wa mọ́. Ọlọ́run tí ò sùn, Ọlọ́run tí ò tó gbé, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Yé prókérì masendaya. Àjínde tí ọdún ìfẹ́ èdè tán báyìí. Gbàdúrà ní àárọ̀ yìí, Ọlọ́run àjínde, má jẹ́ wọ́n wá mi tì. Kígbe sí Ọlọ́run, Ọlọ́run àjínde, àjínde fẹ́ dé tán ní ọjọ́ méjì mẹ́ta báyìí. Bí a ti ń ka ọjọ́ lọ, bí a ṣe wà ní ọ̀sẹ̀ mímọ́, bẹ́ẹ̀ náà ni àjínde sún métílé ní Ọlọ́run àjínde, má jẹ́ wá mi tì. Ọlọ́run àjínde, má jẹ́ wọ́n wá ọmọ mi tì. Gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ẹ̀, Olúwa fi mí pamọ́ síbi ààbò rẹ, fi tọmọtọmọ, tọkọtọkọ, má jẹ́ wọ́n wá mi tì. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run àjínde, ó alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, bí a ti ń ka ọjọ́, bí a ti ń lọ nínú àwẹ̀ àti àdúrà tá à ń lọ nínú ọ̀sẹ̀ mímọ́, Olúwa má jẹ́ wọ́n wá mi tì. Gbàdúrà gidigidi, Olúwa má jẹ́ wọ́n wá mi tì. Àti kọ́ wípé èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè láti lè máa fi ògo Ọlọ́run hàn. Olúwa Ọlọ́run onímájẹ̀mú, má jẹ́ wọ́n wá wa tì, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá. Gbogbo májẹ̀mú ìparun lórí ayé wa kó máa parun. Gbogbo májẹ̀mú ikú òjijì lórí ayé wa kó máa parun. Gbogbo májẹ̀mú ìjàmbá lórí ayé wa, lórí ẹbí wa kó máa parun. Ọlọ́run àjínde, bí a ti ń súnmọ́ àjínde, má jẹ́ wọ́n wá mi tì. Gbàdúrà sí Ọlọ́run, má jẹ́ wọ́n wá ọmọ mi tì, má jẹ́ wọ́n wá ọkọ tì, má jẹ́ wọ́n wá aya mi tì. Ọlọ́run àjínde, wá pa mí mọ́ nínú ibi gbogbo, tọmọtọmọ, tọkọtọkọ. Ọlọ́run àjínde pa mí mọ́, Ọlọ́run àjínde pa mí mọ́, Ọlọ́run àjínde pa mí mọ́ lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Kígbe ní Ọlọ́run àjínde, wá ṣèyanu láyé mi lónìí lónìí, wá ṣèyanu láyé mi.
Ọlọ́run àjíǹde wá ṣèyanu láyé mi. Ó yá lónìí lónìí, dákun ṣèyanu láyé mi. Ọlọ́run àjíǹde, ìwọ ló jí Jésù dìde. Ọlọ́run àjíǹde, òun ló jí Lazarus dìde. Ọlọ́run àjíǹde wá ṣèyanu láyé mi. Lónìí lónìí, wá ṣèyanu láyé mi. Agbára àjíǹde wá ṣèyanu láyé mi. Lónìí lónìí, wá ṣèyanu láyé mi. Agbára àjíǹde wá ṣèyanu láyé mi. Lónìí lónìí, wá ṣèyanu láyé mi. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Ìwé Galatians chapter 3, Galatians 3 verse 13 and 14. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí a ti kọ pé ìfibú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Amen. Kristi ti rà wá padà lọ́wọ́ ègún, nítorí pé ìfibú ni ẹni tó bá lọ sí orí igi tí a fi rọ̀ sí orí igi. Mo ṣe gbàdúrà pé ẹ̀jẹ̀ tó ń ṣàn ní Káfárì, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ wẹ ègún, ẹ̀jẹ̀ wẹ ìpè, yóò wẹ ègún ìrandíran, èpè ìrandíran tó wà ní ìdílé, tó wà lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ Jésù Kristi yóò wẹ ìpè náà dànù lónìí lórúkọ Jésù. Jésù Kristi ti rà wá padà lọ́wọ́ ègún òfin, ó ti sọ wá di ẹni mímọ́ níwájú Ọlọ́run. Ó ní kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sí orí àwa kèfèrí. Ẹ wí bẹ́ẹ̀ ní àárọ̀ yìí pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ wègúnwèpè, ó ti wẹ ègún ayé mi nù, ó ti wẹ ìpè ayé mi nù, ó ti wẹ ègún ayé ọmọ mi nù, ó ti wẹ ìpè ayé ọmọ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ wẹ ègún wẹ ìpè, ó ti wẹ ègún àṣetìdànù nínú ayé mi, ó ti wẹ ègún ìsìnwín, yàlí kúlí màsíndà, ó ti wẹ ègún ìsìnwín dànù, ó ti wẹ ègún ikú àìtọ́jọ́ dànù nínú ayé mi, nínú ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti wẹ ègún dànù, ó ti wẹ ìpè àjogúnbá dànù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti wẹ ègún òfin dànù nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ wẹ ègún wẹ ìpè, ó ti wẹ ìpè ayé mi dànù, ó ti wẹ ègún ayé mi dànù, ó ti wẹ ìpè ayé ọmọ mi dànù. Máa wí bẹ́ẹ̀, ó ti wẹ ègún ayé ọmọ mi dànù, ó ti wẹ ègún àìsàn dànù, ó ti wẹ ègún ìgbéyàwó tí ò láyọ̀ dànù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti wẹ ìpè ìrandíran, ó ti wẹ ègún àṣetì, ó ti wẹ ègún àmúbọ́, ó ti wẹ ègún ìsìnwín, ó ti wẹ gbogbo ègún ikú àìtọ́jọ́, ó ti wẹ̀ ẹ́ dànù. Àwọn ènìyàn ń bẹ ń bí tí ikú àìtọ́jọ́ ń da àwọn ènìyàn láàmú ní ìdílé yín. Ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀ ní àárọ̀ yìí, a mú ọ kúrò nínú irú ègún bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àwọn ènìyàn ń bẹ níbi tí wọ́n ti ní tó ṣeé ṣe fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ò ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ Jésù Kristi, a mú ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ègún náà lónìí lórúkọ Jésù. Ohun tí a ti fi agbára ṣe tí ò ṣeé ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi Ó mú ègún àṣetì, ègún àtijọ́, ègún àtijọ́ ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ẹ̀mí àtijọ́ tìdílé ìyá, tìdílé bàbá, ó jẹ́ kí ègún àtijọ́ kó máa mú yàn ṣe àṣìṣe àtijọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ègún yẹn dànù lónìí ní orúkọ Jésù. Àdúrà méjì la máa gbà kí a tó bọ́ sí ìpele tó kàn. Iṣẹ́ ń bẹ fún wa lọ́pọ̀lọpọ̀ láti ṣe, ṣùgbọ́n àsìkò kò tíì sí púpọ̀. Kí Ọlọ́run kó rí ara àsìkò wa padà ní orúkọ Jésù. Ní ohun tó ń fún ègún, ègún àtijọ́, èpè àtijọ́, ohun tó ń fún ègún lágbára nínú ayé mi, ohun tó ń fún ègún lágbára nínú ayé ọmọ mi, ohun tó ń fún ègún àti èpè lágbára nínú ayé ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù Kristi gbẹ́dànù, gbẹ́dànù. Ohunkóhun tí mò ń ṣe, ohunkóhun tó ń farahàn, ohunkóhun tí ẹnikẹ́ni ń ṣe nínú ìdílé mi, wo máìlì kúrí máa ṣẹ́ńdà, ohun tó ń fún ègún ní agbára, ohun tó ń fún èpè ní agbára, ohun tó ń fún ègún àtijọ́ ní agbára láti yọ ayé tèmi lẹ́nu, láti yọ ọmọ mi lẹ́nu, ẹ̀jẹ̀ Jésù Kristi wárí gbẹ́dànù, wárí gbẹ́dànù, wárí gbẹ́dànù, wárí gbẹ́dànù. Rákélì kó òrìṣà lé bàbá rẹ̀, òrìṣà yẹn ó ní ó fa ègún. Ẹlòmíràn tíra, bíìdì, àbẹ́là pupa, àbẹ́là funfun, gbogbo nǹkan rádaràda tó tún fún ègún ní agbára nú ayé rẹ tó ń ṣe, máa mú tẹ̀sùbíyù kiri, máa níbo ló ti rí inú báìbù. Gbàdúrà ní àárọ̀ yìí. Nítorí òun ní ẹ̀mí mímọ́, ó tún mu ọtí, tó mu ọtí ògùn, òun mu ọtí líle. Olúwa, ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù gbẹ́dànù. Ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ayé mi, lórí ìdáwọ́lé mi, nínú ìgbéyàwó mi, ó ẹ̀jẹ̀ Jésù gbẹ́dànù. Ìwọ tí ó wá láti ìdílé olórogún, tí ẹ̀mí ilé olórogún wà nú ayé ẹ tẹ́lẹ̀, tí ègún ilé olórogún wà nú ayé rẹ, tó tún marry, tó tún lọ ní girlfriend, tó ní woman friend, ó tún ní man friend. Ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ayé mi, ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ayé ọmọ mi, ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ìdáwọ́lé mi, ẹ̀jẹ̀ Jésù gbẹ́dànù, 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 gbẹ́dànù lórúkọ Jésù. Àwọn ìran ọ̀pọ̀lọpọ̀ ti jẹ Olúwa ní gbèsè. Kàkà kí ọmọ máa fi orí ọ̀fẹ́ ra ẹ̀mí ara ẹ̀ padà, irú ọmọ bẹ́ẹ̀ gan ló máa ń sọ pé mo ti sọ, mi ò ń sọ, mi ò ń yọjú $10 lọ, wọ́n fún èmi nìyẹn, mi ò believe in tithing. Nǹkan tó ń fa ègún sínú ayé rẹ nìyẹn, lọ ka nínú Málákàì. Bíbélì wípé gbogbo ìran ẹni a ti fi gbégùn. Ohun tó ń fa ègún, tó ń fún ègún àtijọ́ lágbára lórí iṣẹ́ mi àti ìdáwọ́lé mi, ẹ̀jẹ̀ Jésù Kristi wárí gbẹ́dànù. Ohun tó ń fún ègún àtijọ́ lágbára nínú ayé wa, láyé ọmọ, ẹ̀jẹ̀ wègúnwèpè, ẹ̀jẹ̀ Jésù kó wárí kó sì gbẹ́dànù. Ká bọ́ lọ́wọ́ ègún àtijọ́, ègún ìrandí ìran lórúkọ Jésù. Àkọ́ wípé Jésù Kristi ti ra àwa padà lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí tí a ti kọ́ pé ìfibú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kó lè wá sórí àwa kèfèrí. Kèfèrí tó bá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tí ó sì ní ìrètí ìgbàlà nípa ìgbàgbọ́ nínú Jésù, tí a sì fi ẹ̀jẹ̀ Jésù fọ́rú kèfèrí bẹ́ẹ̀, ó ti di ọmọ Ọlọ́run, ó sì ti di alábàápín nínú ìbùkún Ábúráhámù. Sọ bẹ́ẹ̀ ní àárọ̀ yìí pé ìbùkún Ábúráhámù wá sí orí ayé mi. Ìbùkún Ábúráhámù, ìbùkún májẹ̀mú Ábúráhámù, Olúwa dà á lé mi lórí. Ìbùkún Ábúráhámù wá sórí ayé mi. Ìbùkún Ábúráhámù wá sórí iṣẹ́ mi. Ìbùkún Ábúráhámù wá sínú ilé mi, wá sí ayé mi. Ìbùkún Ábúráhámù, torí Jésù ti rà mí padà. Jésù ti rà wá padà lọ́wọ́ ègún òfin.
Gbogbo ọmọ Ọlọ́run, ìwọ tó di ọmọ Ọlọ́run, sáré di ọmọ Ọlọ́run tí wọn náà lè jẹ́ alábàápín. Sáré tètè kí o ní Jésù Kristi, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí, mo jẹ́wọ́ rẹ ní Olúwa tó lùgbàlà, kémi náà lè jẹ́ alábàápín nínú ìbùkún májẹ̀mú tí Ọlọ́run ti ṣètò fún ìran Ábúráhámù. Ìbùkún Ábúráhámù kó wá sórí ayé wa, ìbùkún Ábúráhámù kó wá sínú ilé wa, ìbùkún Ábúráhámù kó farahàn sórí ayé àwọn ọmọ wa, ìbùkún Ábúráhámù kó sọ̀kalẹ̀ lé wa lórí, ìbùkún Ábúráhámù kó jẹ́ ìpín wa. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ nítorí orúkọ rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀, ìlérí rẹ̀ kó fọhùn lórúkọ Jésù, kó fọhùn lórúkọ Jésù, kó fọhùn. Ègún tilé bàbá, ègún tilé ìyá, ègún òfin, ègún ẹ̀ṣẹ̀, ègún má lọ́yọ̀, ègún má lọ́kọ, ègún má lọ́mọ, gbogbo ègún ọjọ́ tó ti pẹ́ kó gbẹ dànù lórúkọ Jésù. Ègún tó ń tọ̀mẹ́ǹtì ilé bàbá, ègún tó ń tọ̀mẹ́ǹtì ilé ìyá, ègún tó ń fa àṣetì, ègún tó ń fa àmúbọ́, gbogbo agbára ègún tìdílé ìyá, tìdílé bàbá kó dasán lórí ayé ẹnì kọ̀ọ̀kan, kó di òfo, kó dasán, kó dòfo, kó dasán, kó dòfo, kó dasán, kó dòfo. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.